Ìgbàǹbá jó lonílù pàlùkẹ́ wọn ò bí onílù da èmi ọmọ àríjó ṣe bí ọba Àjàó onímọ̀ta ẹ̀rẹ́dùn rẹ̀ ló wọlé dé ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti ń jẹ́ káwọn tó mú kọ́ yangan wọn máa fògbójà bí èso ọ̀dàrà. Ògbómọ̀ṣọ́ ògbómọjúgun mo dénú ọkọ̀ mo sinmi ọ̀kan ṣoṣo nínú ìlú Akin, ìlú tá a tẹ̀dó sẹ́bàá ọ̀nà kéré kéré òwò kékulé gbọ́ kó sọ fún toko kára ló gbọ́ kó lọ rèé rófèrú ọ̀nà. Kábíyèsí Ọláoyè Ghandi Arúmọgẹgẹ lẹ́ẹ̀kẹta Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ là ń kábíyèsí ló rán mi sí gbogbo yín. Wọ́n ní wí fún yín wípé Ògbómọ̀ṣọ́ Cradle Carnival ń bọ̀ wáyé látọjọ́ 19 títí dọjọ́ 23 oṣù December. Fún ìdí èyí, gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn ọ̀rẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àti gbogbo èèyàn Ògbómọ̀ṣọ́ àti gbogbo ẹni tó fẹ́ darapọ̀ mọ́ wa nílùú Ògbómọ̀ṣọ́ nílé lóko lẹ́yìn odi pátápátá ni kó bá wa péjú síbẹ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi yèdénú, ẹ mọ́ ṣàfihàn, ẹ túyáyá, ẹ túyáyà kẹ́ mọ́ bọ̀ lÓgbómọ̀ṣọ́ lọ́jọ́ náà. Èmi kìíní burúkú yìí náà wà ń bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, ìdí pàtàkì dé tí gbogbo owó fi mọ́ lọ lé ní December tó ìrìn yín ń bẹ̀. Ó dìgbà kan náà, àgbà náà kì í tún sọ díẹ̀. Ó dàbọ̀.